الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
حياك الله تعالى، أبقاك الله تعالى. حياك الله تعالى، أبقاك الله تعالى. Sheikh Jamali Al Khalifa, حياك الله Sheikh Jamali Al Khalifa, حياك الله
تعالى. تعالى.
حياك الله تعالى.
حياك الله تعالى.
حياك الله تعالى.
حياك الله تعالى.
Sheikh Jamali
Al Khalifa, حياك الله تعالى.
Sheikh Jamali Al Khalifa,
حياك الله تعالى.
حياك الله تعالى.
أبقاك الله تعالى.
حياك الله تعالى.
أبقاك الله تعالى.
Sheikh Jamali
Al Khalifa.
حياك الله
تعالى.
Sheikh Jamali Al Khalifa.
أبقاك الله تعالى.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. النبي أولى بالمؤمنين من أنفسهم وأزواجه أمهاتهم وأولو الأرحام بعضهم أولى ببعض في كتاب الله، في كتاب الله من المؤمنين والمهاجرين إلا أن تفعلوا إلى أوليائكم معروفا كان ذلك في الكتاب مسطورا.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها النبي قل لأزواجك إن كنتن تردن الحياة الدنيا وزينتها فتعالين أمتعكن وأسرحكن سراحا جميلا.
A dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Ẹ jẹ́ á tún jọ dúpẹ́ fún Ọlọ́run.
الحمد لله.
Ẹ jẹ́ á dúpẹ́ fọ́lọ́run ká dé ládé.
الحمد لله رب العالمين.
Níṣáájú, a dúpẹ́ fún gbogbo àwọn tí ń ṣe nígbọ̀wọ́ ètò, àwọn tí ń náwó sí i, àwọn tí ń mójútó lápapọ̀ wọn. Ọlọ́run kó bá wa dúpẹ́ fún wọn.
آمين.
Kó bá wa san wọ́n ní ẹ̀san olóore tó pọ̀.
آمين.
Kò rí báyìí nígbà kan nínú ìlú wa. Lénìí bó ṣe wá ń rí lójú ayé wa òun leléyìí. Àárín fáyọ̀ tó tayọ wípé ká máa dúpẹ́.
الحمد لله رب العالمين.
Àwọn elétò Pàtàkì jùlọ lọ́dọ̀ dókítà wa Abdulrahim, Ọlọ́run bá wa san wọ́n ní ẹ̀san.
Àmín.
Gbogbo bí wọ́n ṣe ń mú wá tí fi ń ṣe é ṣe, àìkò ní ṣe é ṣe mọ́, Ọlọ́run dákun má jẹ́ ó pẹ̀kun rẹ̀ fún wọn.
Àmín.
Àwọn Aláàjì wa tó ṣe pé àwọn ní aláṣẹ nínú iléeṣẹ́ yìí, àwọn Aláàjì wa Abdulrazak Saka Sefu Àríkọ́ṣe, Ọlọ́run ọlá wọn kọ́lọ́run má jẹ́ ó bàjẹ́ o.
Àmín.
Irú wọn kọ́lọ́run jẹ́ ó pọ̀ láàrin wa.
Àmín.
Kọ́lọ́run jẹ́ kí irú wọn ó pọ̀ láàrin wa.
Àmín.
Kọ́lọ́run jẹ́ kí irú wọn ó pọ̀ láàrin wa.
Àmín.
Ọlá la ilaha illallah. Mo kí gbogbo àwọn àgbàlagbà nínú ilé, mo kí gbogbo àwọn imam tí wọ́n ń bẹ, tí ó ṣe pé wọ́n ń fi ẹnìkọ̀ọ̀kan wá jọ́sìn. Ẹ̀san tí ń bẹ fún ẹni tó bá ṣerú ẹ̀, Ọlọ́run dákun má jẹ́ ó kó wọn lọ́rọ̀ wa.
Àmín.
Jàmá tí ẹ̀ ń tẹ́tí sí wa, lọ́kùnrin àti ní obìnrin, lọ́mọdé àti ní alàgbà, ohun tí a fẹ́ bára wa sọ nípa rẹ̀ iná ni nípa àwọn ìyàwó ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Kí ni ohun tá a lè fi ròyìn wọn? Kí ni yàtọ̀ tí wọ́n ní sáwọn obìnrin míì tó kù? Orúkọ wo lọ́lọ́run ọba sọ wọ́n? Mélòó ni wọ́n? Ká tó lè mọ̀ nípa wọn, a gbọ́dọ̀ mọ̀ àwọn mọ̀kàndínmáàtì kan. Mélòó lobìnrin tá ànábì Muhammad fẹ́?
Sallallahu alayhi wa sallam.
Ẹnu kò sí àwọn apá kan pé 15, khamsata ashara, 15 náà ni obìnrin tí ànábì fẹ́.
يا نساء النبي لستن كأحد من النساء إن اتقيتن فلا تخضعن بالقول فيطمع الذي في قلبه مرض فيطمع الذي في قلبه مرض وقلن قولا معروفا.
Àwọn apá kan wọn lóbìnrin tá ànábì fẹ́
Sallallahu alayhi wa sallam.
11 ni. Àwọn apá kan wọn ní 12 ni. Èyí tó dájú tẹnu kò lórí, tẹnu kò lé lérí nínú ẹ̀ iná ni pé obìnrin tá ànábì fẹ́ 11 ni wọ́n. Mẹ́fà nínú wọn wọ́n jẹ́ Kùrẹ́ṣì, mẹ́rin nínú ẹ̀ wọ́n jẹ́ Lárúbáwá tí wọn kì í ṣe Kùrẹ́ṣì. Ìkan nínú ẹ̀ òun jẹ́ Yẹ̀húdí. Inú gbogbo àwọn mọ́kànlá nì lójú ayé ànábì, méjì kú nínú ẹ̀ tóun náà tó bá wọn sí. Ó fa àwọn yòókù lẹ̀ sáyé. Àkọ́kọ́ obìnrin tó kọ́kọ́ fẹ́ iná ni ìyá wa Khadija bintu Khuwaili.
Radiyallahu anha.
Arábìnrin ni gbajúmọ̀ ni, ọlọ́lá ni, olówó ni, ọ̀tọ̀kùnú èèyàn ni láàrin ìlú. Ìyá wa Khadija ọlọ́lá ni. Ànábì fẹ́, òun jẹ́ ọmọ 40 ọdún. Ànábì tó wá fẹ́, òun jẹ́ ọmọ ọdún 25. Ó wá bá ànábì gbé ṣáájú kí Ìsìláàmù tó dé. Wọ́n lò ọdún 15 papọ̀. Wọ́n wá lò pẹ̀lú Ìsìláàmù.
Wọ́n lò díẹ̀ ó dínú 10 kó tó fàyè lẹ̀. Òun ló wá bí gbogbo ọmọ káfátàfà Nabi Muhammad yàtọ̀ sí Ibrahima. Gbogbo ọmọ tá Nábì ní káfátà tó bá ṣèlérí Ibrahima, Hadija ló bí gbogbo àwọn ọmọ náà káfátà.
النبي أولى بالمؤمنين من أنفسهم وأزواجه أمهاتهم وأولو الأرحام بعضهم أولى ببعض في كتاب الله من المؤمنين والمهاجرين إلا أن تفعلوا إلى أوليائكم معروفا كان ذلك
في الكتاب مسطورا.
Ànábì wa Muhammad
صلى الله عليه وسلم.
Nígbà tó fẹ́ Hadija, lam yatazawwaj alayha ghayraha hatta matat. Kò fẹ́ obìnrin míì lé títí Hadija fi jáde láyé.
الله أكبر.
Ikraman laha, àpọ́nlé ló jẹ́ fún ìyá wa Khadija. Àpọ́nlé. Ànábì ò fẹ́ obìnrin míì lé. Ó bá ànábì gbé ṣáájú kí rìwáyà ó tó wá bá ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Níjọ́ tí rìwáyà ó wà á dé wá bá ànábì Muhammad, tá ànábì kó nú kòtò ìrá tí lẹ́ni tí ń gbọ̀n ṣẹ̀ṣẹ̀. Òun lànábì ń kígbe wípé.
Ya ayyuhal muddaththir, ya ayyuhal muzammil, zammilini zammilini dathirini dathirini.
Òun lànábì ń kígbe fún wípé kó daṣọ bò mí. Ànábì ń kígbe fún ìyàwó ẹ̀, daṣọ bò mí, daṣọ bò mí. Ní àá, n ò rí ẹ báyìí rí. Njọ́ mo ti mọ̀ ọ́ rẹ Muhammad.
Sallallahu alayhi wa sallam.
N ò rí ẹ nínú ìwàsí yìí rí. Kí ni ohun tó dé? Ànábì ní ibi mo ti wá ńbẹ̀ ni. Ó tún ní àyà. Ó tẹ̀lé ànábì títí lọ nú kòtò yìí.
Zamiluni zamiluni dathirini dathirini.
Ìwà ń kígbe, ó tẹ̀lé ànábì títí lọ nú kòtò yìí.
Sallallahu alayhi wa sallam.
Ó wá sọ àwọn akẹ́límà kan fún ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ní àwọn akẹ́límà tí máa fi ni láyà balẹ̀. Ìpè wàláhi la yukhzika Allah.
Masha Allah.
Ọlọ́run ọba rẹ̀ kò lè ní kò ní.
Wallahi la yuzika rabbaka la yuzika Allahu.
Ọba rẹ̀ láéláé la yukhzika Allah. Ọba rẹ̀ kò sínú ẹni tí ó dojú tì.
An-nabiyyu awla bil mu'minina min anfusihim wa azwajuhu ummahatuhum.
وأولو الأرحام بعضهم أولى ببعض في كتاب الله.
Ummahatukum.
Àkọ́kọ́ ròyìn tọ́lọ́wọ́n ọba yóò ròyìn inú Al-Qur'ani, inú Suratul Ahzabi. Kí ni tọ́lọ́wọ́n ọba ń sọ fún wa? Annabiyu awla
Bil mu'minina min anfusihim.
Annabiyu awla
أولى بالمؤمنين من أنفسهم.
Àṣekété èèyàn bá fẹ́ jẹ́ mùmíní òdodo, ó gbọ́dọ̀ gbá nábì kọjá ẹ̀mí ara ẹ̀. Ó gbọ́dọ̀ gbá nábì kọjá ẹ̀mí ara ẹ̀, ẹ̀mí ara rẹ̀. Ànábì gbọ́dọ̀ jù bẹ́ẹ̀ lọ lọ́dọ̀ rẹ̀. Ó gbọ́dọ̀ tayọ ẹ̀mí rẹ̀ lọ́dọ̀ rẹ̀. Ọlọ́run wá ní wá azwajuhu, àwọn ìyàwó ànábì.
Ummahatuhum.
Ummahatu ay ummahatu ar-rijal minal mu'minin.
المؤمنين.
Ibẹ̀ ńgbàtá ní ummahatul mu'minin, àwọn ìyàwó ànábì káfàtà, ìyá ni wọ́n ń jẹ́ fáwọn mùmìnì. Ìbéèrè tí ó máa gbanú làákà ìwà ń bẹ̀ òun ni pé ṣé bí wọ́n ṣe jẹ́ ìyá mùmìnì, nítorí pé jámù mudhakar sálímù ni, ṣé ó pa àwọn obìnrin pàápàá pọ̀? Mo béèrè lọ́dọ̀ ọ̀rẹ́ mi kan, ó ní nígbà táwọn ọkùnrin bá wà táwọn obìnrin sì ń bẹ́ẹ̀ ẹ ó tá a bá ti pa àwọn ọkùnrin níjà sí pé a ti pé àwọn obìnrin náà nù.
أمهات المؤمنين.
Níbí kò rí bẹ́ẹ̀, níbí eléyìí kò rí bẹ́ẹ̀. Obìnrin kan kí n sáré lọ bẹ̀, ó lọ sọ́dọ̀ ìyá wa Aisha.
رضي الله عنه.
رضي الله تعالى عنها.
Ìwà sọ fún pé ya umu, ìyá mi. Ah, Aisha bá dá obìnrin náà lọ pé lastu bi ummi,
الله أكبر.
ó lé mi kì í ṣe ìyá rẹ̀, ana ummul mu'minin, èmi ń tèmi ìyá àwọn mùmìnì ni mí.
النبي أولى بالمؤمنين من أنفسهم.
وأزواجه أمهاتهم وأولي الأرحام بعضهم أولى ببعض في كتاب الله.
في كتاب الله من المؤمنين والمهاجرين إلا أن تفعلوا إلى أوليائكم معروفا.
كان ذلك في الكتاب مسطورا.
Ń já sí pé kúrúmọ̀ tọ́lọ̀ wọn bá ṣe ìyá náà wọn ìyàwó ànábì jẹ́ fún gbogbo mùmìnì káfátà lọ́kùnrin, ìyá rẹ̀ ò lè fẹ́. Gbogbo ìyàwó tá ànábì bá ti fẹ́, ìyá ni wọ́n ń ṣe fún gbogbo àwọn mùmìnì lọ́kùnrin. Ajá sí pé ọ̀kan nínú àwọn mùmìnì lọ́kùnrin wọn àtún gbọdọ̀ tú ìyàwó ànábì fẹ́. Iná ló fà á gbogbo àwọn obìnrin tá ànábì filẹ̀ àgbọ́ inú ìtàn yìí pé ẹnìkan dúró bìkan ó ṣù wọn lópó.
Oṣù wọn lọ láéláé.
النبي أولى بالمؤمنين من أنفسهم وأزواجه أمهاتهم وأولو الأرحام بعضهم أولى ببعض في كتاب الله من المؤمنين والمهاجرين.
والمهاجرين إلا أن تفعلوا إلى أوليائكم معروفا.
كان ذلك في الكتاب
بمستورا.
Ìyá wa Khadija yìí bó ṣe pàtàkì tó, ànábì wa máa sọ wípé àwọn obìnrin àlìjánà ìkànnì Mariama jẹ́, àtúmọ̀ á nígbà nínú àwọn obìnrin àlìjánà ìkànnì Khadija jẹ́. Jìbìrìlù ó dé wá bá ànábì níjọ́ kan.
صلى الله عليه وسلم.
Sallallahu alayhi wa sallam.
Ìwà ń sọ fún ànábì wípé Khadija kọ́ ló kọjá ń bẹ́ẹ̀ ni, ànábì ní bẹ́ẹ̀ ni, ó ní máa bá ń sọ fún pé ọba rẹ̀ ó ní kí n máa kí látọ̀dọ̀ Ọlọ́run. Wàkúlà wá sọ fún wípé làhá baytun fil jannati min qasabin la nasaba fi.
Allahu akbar.
Máa wí fún wípé ilé tó dáa kan bẹ tá a kọ́ fún lálìjánnà nítorí ìwà tí ń kù sí wà nábì Muhammad.
صلى الله عليه وسلم.
Sallallahu alayhi wa sallam.
Obìnrin àkọ́kọ́ tá nábì fẹ́ láyé ẹ̀ Khadija ni. Àwọn obìnrin náà wọ́n pọ̀, kéèyàn wá sọ wípé áá é ti rí ànábì náà ṣó fẹ́ràn obìnrin tó bẹ́ẹ̀ ni? Ṣé téèyàn bá fẹ́ràn obìnrin ṣábìlẹ́kọ ló yẹ kó fẹ́? Ẹ rí i pé gbogbo obìnrin tá ànábì fẹ́ ó gbà yọ̀ǹda wípé kó fẹ́ ló fi fẹ́ wọn káfàtà.
Masha Allah.
الله.
Gbogbo àwọn ìyá wa ni ìyọ́nú Ọlọ́run kó máa bá wọn. Ànábì fẹ́ Khadija, Inú ìyọ̀dá Ọlọ́run. Ó lò gbà pẹ̀lú ẹ̀ nínú ìyọ̀dá Ọlọ́run títí Khadija fi fàyè lẹ̀. Ọdún tí Khadija fàyè lẹ̀, ọdún náà Ànábì máàkì ọdún náà wípé ọdún ni ọdún ìbànújẹ́ ni.
عام الحزن.
Ọdún ìbànújẹ́ iná lànàbì Muhammad ni ló pe ọdún náà.
صلى الله عليه وسلم.
وسلم.
Obìnrin àkọ́kọ́ nù. Lẹ́yìn ìgbà tí Khadija kú, gbogbo èèyàn wà nábì pé bó ni ó ṣe èyí ti rí kó tó wá pàdé Sauda. Sauda yìí bíntu Zama, òun náà ni ìyàwó kejì tí Ànábì pàdé.
جمع. صلى الله عليه وسلم.
Òun náà Kùrẹ́ṣì ní Kùrẹ́ṣì iná ní Sauda pàápàá. Ẹnu òkòlé Maka ló ti fẹ́ ní Madina ní àwọn apá kan ń tẹnu kò lé òun ni pé ohun táwọn àfáà kọ kalẹ̀ òun ni pé tazawajaha ba'da wafati Khadija bi qalil.
النبي أولى بالمؤمنين من أنفسهم وأزواجه أمهاتهم وأولو الأرحام بعضهم أولى ببعض في كتاب الله من المؤمنين والمهاجرين إلا أن تفعلوا إلى أوليائكم معروفا.
إلا أن تفعلوا إلى أوليائكم معروفا كان ذلك في الكتاب مسطورا.
كان ذلك في الكتاب مسطورا.
Obìnrin ẹlẹ́kẹ̀ẹ́ta tá Ànábì wa Muhammad
صلى الله عليه وسلم.
صلى الله عليه وسلم.
tí wọ́n fẹ́ tó jẹ́ pé lérí òun tiẹ̀ ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀, òun náà ni ìyá wa Aisha.
رضي الله تعالى عنها.
Kùrẹ́ṣì lòun náà, ọmọ Abubakar, òun lòun.
رضي الله عنها.
Àwọn ìtàn gbé wípé látọmọ ọdún 6 lànàbì ti fẹ́. Lẹ́yìn ọdún 6 ó wá wọlé tọ̀ lọ́dún 9. Àtakò pọ̀ lórí ẹ̀. Ibẹ̀ ni lẹ́yà nínà, ibẹ̀ ni òwúlò fáwa.
الله تعالى أعلم.
Èyí tó dájú ni pé Ànábì wa Muhammad
صلى الله عليه وسلم.
صلى الله عليه وسلم.
kò lè ṣe sex. Ànábì wa Muhammad kò lè ṣe kíni sex.
صلى الله عليه وسلم.
Kíni túmọ̀ sex? Òun ni pé ká máa wọ́nà àti bá ọmọ kékeré sùn. Ànábì ò sínú ẹ̀. Sallallahu alaihi.
صلى الله عليه وسلم.
لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا.
Ànábì wa Muhammad ó tún fẹ́ Hadija.
صلى الله عليه وسلم.
Ọba gbé pípọ̀ Hadija ń tiẹ̀ òun ló bímọ tó pọ̀ jù fanabi Muhammad.
صلى الله عليه وسلم.
Àmọ́ Aisha ló ní mímọ̀ jù nínú àwọn ìyàwó ànábì, débi wípé wọn àtún máa ṣe fatuwa. Aisha máa ṣe fatuwa táwọn sàábé bá sọ̀rọ̀ kalẹ̀ tí wọ́n á retí, tọ́rọ̀ náà bá padà dọ́dọ̀ àwọn ìyàwó ànábì, wọn àtún máa ṣe fatuwa. Ìyá sí pé Ọlọ́run ọba ó fi wọ́n kí ànábì, ìmọ̀ wọn pọ̀, ìmọ̀ wọn ó bù háyà.
صلى الله عليه وسلم. صلى الله عليه وسلم.
Kọ́lọ́run ọba kó bá wa yọ́nú sí gbogbo àwọn ìyàwó ànábì Muhammad sallallahu alaihi.
صلى الله عليه وسلم.
الله عليه وسلم.
Aisha òun tiẹ̀ ẹ̀ túmọ̀ òun tiẹ̀ wọ́n sọ̀sọ̀ kí sọ̀sì lára bó ṣe jọ ọmọdé tó, àwọn tó ń wọ́nà àti bà á lórúkọ jẹ́ wọ́n wà ń lù. Bí wọ́n ṣe wà ń lù náà tó, wọ́n sọ̀sọ̀ kí sọ̀sì sí lára. Alukurani wá ó wá fọ̀ ọmọ. Aisha máa ròyìn Khadija ń tiẹ̀, ó ní òun ò jowú ẹnì kankan Òun ò jowú sóbìnrin kan nínú àyàwó ànábì Muhammad tó owú tóun jẹ sí Khadija. Síbẹ̀síbẹ̀ kò mọ Khadija. Khadija ti kú ká tó pàdé Aisha. Ó ní tìtorí pé dídárúkọ Khadija, Khadija tá ànábì a máa dárúkọ rẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Tí obìnrin bá ṣe dáadáa fún ni, arántí ẹ̀ náà ni. Àwọn ìyá wa gbogbo táwọn wà tẹ̀gbẹ́ ńlẹ̀ báyìí, ó dá mi lójú pé bí ànábì ṣe ń sọ̀rọ̀ Khadija yẹn, bẹ́ẹ̀ ni wọ́n ń sọ̀rọ̀ tiẹ̀ náà tó ń wò mí yẹn. Ó dá mi lójú bẹ́ẹ̀.
Ní dáadáa.
Ní dáadáa.
Ìgbà tó ń ṣe dáadáa.
Ńgbà tó ń ṣe dáadáa. Ńgbà tó ń ṣe dáadáa, ó dá mi lójú pé ọkọ rẹ̀ bó ṣe jókòó tó ń wo Sunna TV lẹ́nìí, ọkọ tiwọn náà ń sọ̀rọ̀ rẹ̀ dáadáa. Mélòó la ti sọ nípa àwọn obìnrin náà? Ẹ̀kẹta, a ti sọ nípa Khadija, a sì ti sọ nípa Sauda òun ni, a sì ti ń sọ nísìn nípa Aisha.
Sauda. Aisha.
Mo rò pé a lọ sinmi díẹ̀, kíwọ náà kó lọ sinmi díẹ̀. Nígbà tá a bá tó jọ padà wá, kájọ wo kí la tún fẹ́ sọ àwọn tá a lọ̀rọ̀ kàn.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kọ́ ẹ̀kọ́ tó péye nípa Sunna.
النبي أولى بالمؤمنين من أنفسهم وأزواجه أمهاتهم وأولو الأرحام بعضهم أولى ببعض في كتاب الله من المؤمنين والمهاجرين إلا أن تفعلوا إلى أوليائكم معروفا كان ذلك في الكتاب مسطورا.
Ẹ rọra àwọn ẹni tí à ń sọ bọ̀ wọ̀nyí, àwọn ìyá wa, àwọn ìyàwó ànábì Muhammad
صلى الله عليه وسلم.
Ọlọ́run ṣe ẹ̀bùn sára ẹnì kọ̀ọ̀kan wọn káàfà. Ọlọ́run ṣe ẹ̀bùn mímọ̀, ó ṣe fún ìyá wa Aisha. Tá bá ń lọ, á máa rí ẹ̀bùn ẹnì kọ̀ọ̀kan wọn. Máa wí pé àwọn obìnrin náà, a ti sọ nípa Khadija, a ti sọ nípa Sauda. Sauda ń tiẹ̀, abilékọ lòun náà, kì í ṣe mọ́ndíyà, abilékọ lòun náà. Lẹ́yìn Sauda, Aisha lànàbì tún fẹ́.
Sallallahu alayhi.
Òun á lobìnrin ẹyọ kan tó jẹ́ mọ́ndíyà láàrin wọn. Lẹ́yìn ìgbà tó kúrò lérí tí Aisha ló wá kan Hafusa. Hafusa yìí ọmọ Umaru ni. Lẹ́yìn ìgbà tí ọkọ Hafusa kú, àkókò náà ni ìyàwó Usmanu tí ń jẹ́ ọmọ ànábì obìnrin, àsìkò náà ló kú. Hafusa wá parí opó. Ńgbà Hafusa parí opó, bàbá rẹ̀ tí wà ń jẹ́ Umar, ó wá rèé bá Usmanu, ó ní ọmọ mi Hafusa, ọkọ rẹ̀ kú. Usmanu ní bẹ́ẹ̀ ni. Ó ní ó há Al-Qur'an tó o bá lè fẹ́. Usmanu ó dá lóhùn, ó ní lákòókò tó ń wà yìí, ìyàwó òun ṣẹ̀ṣẹ̀ kú, òun ò tíì sí, òun ò ní hájà obìnrin mìíràn.
Allahu akbar.
Ó filẹ̀. Ó lọ sọ́dọ̀ Àlí.
Radiyallahu ta'ala anhu.
Ń fẹ́ fún Àlíyù náà wípé kó fẹ́ ọmọ àwọn. Àlíyù náà dá Umaru lóhùn wípé òun ò ní hájà obìnrin tóun fẹ́ fẹ́.
Annabiyu awla bil mu'minina wa min anfusihim wa azwajuhu ummahatuhum wa ulul arhami ba'duhum awla bi ba'din fi kitabillahi minal mu'minina wal muhajirin إلا أن تفعلوا إلى أوليائكم معروفا كان ذلك في الكتاب مسطورا.
Ó wá lọ sọ́dọ̀ Abubakar.
Radiyallahu ta'ala anhu.
Gbogbo bó ṣe ṣàlàyé fáwọn méjì tó kọjá tẹ́lẹ̀, wọ́n ṣàlàyé ẹ̀ fún Abubakar. Ó ní ọmọ mi Hafusa, ọkọ rẹ̀ kú. Abubakar ní mo mọ̀, ó lápa lára mi.
Radiyallahu anhu.
Ó wà ń gbégbé à ó yà fẹ́ ọmọ mi. Àwa lè ní yìí, irú kíní ni yóò tì wá lójú.
Wallahi.
A mọ̀ wípé kí à ń lọ ta ọmọ rẹ̀ lọ́pọ̀. Èyí tí ń fẹ́ fọ́mọ rẹ̀ ni pé kọ́mọ rẹ̀ mọ́ yànnà tíra.
Oníbùjókòó lórí ìlànà Islam.
Tó bá ní ibùjókòó.
Allahu akbar.
Tó bá ní ibùdó òkú tán, kó tún ní ẹlẹ́sìn tí ó ran ẹ̀sìn ẹ̀ lọ́wọ́, nítorí Hafusa ó ti há Kùránì sórí.
Allahu Masha Allah.
Allahu akbar.
Allahu akbar kabira.
Abubakar ò dá lọ. Umar wá bínú, inú rẹ̀ ò dùn, ó fẹ́ lọ́ọ́ fi ẹjọ́ Abubakar, ó fẹ́ lọ́ọ́ fi sun Ànábì wa Muhammad.
Ànábì wa Muhammad. Sallallahu alaihi wasallam.
النبي أولى بالمؤمنين من أنفسهم وأزواجه أمهاتهم وأولو الأرحام بعضهم أولى ببعض في كتاب الله من المؤمنين والمهاجرين إلا أن تفعلوا إلى أوليائكم معروفا كان ذلك في
الكتاب مسطورا.
Ó fẹ́ lọ́ọ́ fẹjọ́ sùn Ànábì.
Sallallahu alaihi wasallam.
Pípé Ànábì, mo tiẹ̀ gbọ́ ti Usmanu, mo wí fún wípé kó fẹ́ ọmọ mi, ó lóun ò fẹ́ fẹ́yàwó. Bẹ́ẹ̀ mo wí fún Àlíyù, mo ní kó fọ́mọ mi, ó lóun ò tí ì ráyà ti fẹ́yàwó. Èyí tó bà nínú jẹ́ ni pé Abubakar yìí mà ó yẹpẹrẹ mi, gbogbo ohun tí mo wí fún kò dáhùn, kò fún mi lésì, kò lóhùn gbà, kò lóhùn kọ̀, ó bà mí nínú jẹ́.
Allahu akbar.
Ẹ yóò bọ́ Ànábì wá.
Sallallahu alaihi wasallam.
Ànábì ló mọ̀ yẹn kó jọ, ó kó wọn jọ, kò dàrin wọn rú, kò gbé wọn bọra wọn nínú, kò dá fìtínà lẹ̀ láàrin wọn. Ànábì ní ṣe orí Usman ní tiẹ̀, yóò fẹ́ ẹni tó dáa ju Hafusa lọ.
لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا.
Ó ní òun tiẹ̀ yóò fẹ́ ọmọ mi, òun ń fi ọmọ mi míì fún. Ó wá ní kó wá rí Hafusa tiẹ̀, yóò fẹ́ ẹni tó dáa ju Abubakar lọ.
Sallallahu alaihi wasallam.
Ta ló tún lè dáa ju Abubakar lọ?
النبي
Ànábì ní èmi náà
أولى بالمؤمنين من أنفسهم.
Ẹ wọ àwọn wọn ni pẹ̀lú ìmánì wọn. Bá a bá sọ̀rọ̀ ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ èèyàn lẹ́nu yóò ní ọ̀gá wọn náà ó bàjẹ́ o.
Allahu akbar.
Kò sí yẹn láàrin tiwọn. Wọ́n fẹ́ràn ara wọn dénú, ìmánì náà jókòó tààrà.
لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا.
Ta lẹni tó dáa ju ànábì lọ téèyàn gbọ́dọ̀ fọmọ fún?
Sallallahu alaihi wasallam.
Ó wá padà nígbà tó rí i pé ànábì fẹ́ fẹ́ ọmọ òun, Umar wá padà lọ́dọ̀ Abubakar. Ó wà lọ sọ fún pé yá ìwà Abubakar, èmi pé kò fọmọ mi ò dáhùn, ànábì ló fẹ́ fẹ́ nísìnyí.
Sallallahu
Wò bá ànábì ṣe dáa jù wọ lọ tó jẹ́ pé èmi ń bá ọ sọ̀rọ̀ nípa ọmọ náà.
Sallallahu alaihi wasallam.
Abubakar yìí wà dáhùn.
Sallallahu alaihi wasallam.
Ó ní kò rí, mo gbọ́ tá ànábì dárúkọ ọmọ rẹ lẹ́gbẹ̀ẹ́ mi.
Allahu Akbar.
Sallallahu Jẹ́ irú àwọn èèyàn bẹ́ẹ̀ tó ń bẹ mọ́.
Sallallahu alaihi wasallam.
Mo gbọ́ tá ànábì dárúkọ ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ mi, mo wá mọ̀ wípé ó jọ pé ànábì fẹ́fẹ́.
Sallallahu alaihi wasallam.
Nígbà tí wọ́n wá bá mi sọ̀rọ̀, kò wù mí kí n túnà sí ànábì fún ẹ. Ohun tí ò tí ì sọ jáde kò ní jẹ́ pé lẹ́nu tèmi ni ó ti jáde. Ló fa sábàbí ni mo dẹ lóhùn, ṣùgbọ́n tá ànábì bá fi ilẹ̀ tẹ́lẹ̀ tí ò fẹ́ ń fẹ́.
النبي أولى بالمؤمنين من أنفسهم وأزواجه أمهاتهم وأولو الأرحام بعضهم أولى ببعض في كتاب الله من المؤمنين والمهاجرين إلا أن تفعلوا إلى أوليائكم معروفا.
كان
إلى أوليائكم معروفا
كان ذلك في الكتاب مسطورا.
Àwọn nínú ni ẹ wò bá ṣe fẹ́ràn ara wọn. Irú ìdùnnú wo ló tẹ̀lé wọn fi níra wọn ní àwa nǹkan díẹ̀ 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 báyìí tí ò tó ká pọ́nlé làwa máa ń pọ́nlé ní ò bá dàjọ́ wa. Nígbà tá ànábì sọ tí Abubakar sọ fún Umar wípé ìfẹ́ túnà sí ànábì, èyí tí fi ń bínú tẹ́lẹ̀ òun ló padà tọrọ àforíjì lọ́dọ̀ Abubakar. Tèmi náà bá wà láyé ẹ̀ ńkọ́, èyí tó bẹ́ẹ̀ kí n túnà sí ànábì Muhammad.
Sallallahu alaihi wasallam.
نون والقلم وما يسطرون ما أنت بنعمة ربك بمجنون وإن لك لأجرا غير ممنون وإنك لعلى خلق عظيم وإنك لعلى خلق عظيم.
Ẹni tó wá kàn àti sọ mẹ́rin bẹ́ẹ̀.
نعم.
Àkọ́kọ́ ni Khadija.
نعم.
Èkejì ni Sauda, ẹ̀kẹta ni Aisha.
ما شاء الله.
Ẹlẹ́kẹrin òun náà ni Hafsa.
Hafsa.
ما شاء الله.
Ẹlẹ́karùn-ún tá a fẹ́ sọ òun ni Zainabu ọmọ Khuzaima.
ما شاء الله.
Anábì tó fẹ́ òun náà abilékọ ni.
Allahu Akbar.
Anábì fẹ́ òun náà, abilékọ lòun náà.
Sallallahu alaihi
Kí n sáré ka àwọn orúkọ tó kù kó má wàá já sí pé bá a ṣe ń lọ díẹ̀ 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 ni àní parí gbogbo ẹ̀. Ìwọ̀nba ibi tọ́lọ̀ ń bá ní kí abàdélé ní àtùmọ̀ríra lógo Ọlọ́run. Ẹnì kẹfà òun náà ni Ummu Salama.
ما شاء الله.
Orúkọ tiẹ̀ ní Hindu, àmọ́ àdàpé orúkọ tí wọ́n ń fún òun náà ní Ummu Salama. Ẹnì keje òun náà ní Zainabu bintu Jahsh. Ẹnì kẹjọ òun náà ní Juwairiya bintul Haris. Ẹnì kẹsàn-án òun náà ní Sọfíà ọmọ Huyai. Ẹnì kẹkànlá òun náà ní ẹnì kẹwàá òun náà ní Maimuna bintu Al-Haris.
ما شاء الله.
Ẹnì kẹkànlá òun náà ní Maria, òun nìkan ní Yahudi láàrin wọn.
Allahu Akbar.
Maria Yẹ̀wúdí lò.
القبطية.
Ànábì fẹ́ wọn lẹ́yọ kọ̀ọ̀kan, ó fi sokùn ìfẹ́. Ànábì fẹ́ ọmọ Abubakar kílé Ànábì Muhammad kó lè bá a dùn wọ̀ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ fún Abubakar.
النبي أولى بالمؤمنين من أنفسهم وأزواجه أمهاتهم وأولو الأرحام بعضهم أولى ببعض في كتاب الله من المؤمنين والمهاجرين إلا أن تفعلوا إلى أوليائكم معروفا كان ذلك في الكتاب مسطورا.
Bí màá ṣe tó. Ẹ wá rí Zainabu ọmọ Huzema yìí ń tiẹ̀. Òun ní kinní kan, a máa tọrẹ pípọ̀.
ما شاء الله.
Wọn a máa tọrẹ pípọ̀ dípò wípé fílíjà ìlíyà tó la kọ́ bí Ummil Masaki, wọn a máa pè é ní Ummul Masaki.
ما شاء الله.
Bẹ́ẹ̀ ni wọ́n ń pè é lásìkò jahiliya. Wa kanat minal muhajirina, ó sì bá wọn kó ní Mọ́kà lọ sí Madina. Kutila zawjuha Abdullahi bun Jahsh fi ghazwati Uhud.
ما شاء الله.
Ojú ogun Uhudu iná lọkọ rẹ̀ Abdullahi ló kú sí, ó sì fà wọn máàlẹ̀ fún. Ànábì wa rán ni sí, Ànábì lòun ò fẹ́.
ما شاء الله.
Ó ní à òun sì fà lámọ̀rí ọ̀rọ̀ òun, òun fi sọ́wọ́ wa Ànábì.
صلى الله عليه وسلم.
Bó lòun ó ti ṣe é, Ànábì fẹ́, ó sì gbà fún Ànábì nítorí ìdààmú kó má ba, kó sì má ba àwọn àtàwọn ọmọ ẹ̀. Ẹni kẹta, ẹni tó kàn, òun náà ni Hindu Ummu Salama. Ummu Salama ń tiẹ̀, òun náà ọmọ Abi Umayya bin Mughira Al-Mahzumiya. Ìran méjì ní bẹ nínú àwọn Kùrẹ́ṣì, Bani Hashim ń bẹ, Bani Mahzum ń bẹ. Inú ìran Bani Mahzum iná ni Ummu Salama ti wá, ńbẹ ni wọ́n ti wá. Orúkọ rẹ̀ pàápàá òun ni Hind. Ànábì fẹ́ òun náà.
Sallallahu alayhi wa sallam.
Lẹ́yìn ìgbà tí ọkọ rẹ̀ kú, tí wàá ń béèrè pé ha wọ́ lọ, irú ọkọ wo ló tún lè fún mi tí ó dàbí
Ọkọ mi.
ọkọ mi? Ǹjọ́ kọ̀ọ̀kan tó ń bẹ tí ó dàbí ọkọ mi?
النبي أولى بالمؤمنين من أنفسهم وأزواجه أمهاتهم وأولو الأرحام بعضهم أولى ببعض في كتاب الله من المؤمنين والمهاجرين إلا أن تفعلوا إلى أوليائكم معروفا كان ذلك في الكتاب مسطورا.
Elékèta bí màá ṣe tó. Àwọn wọn ni àwọn obìnrin tá ànábì fẹ́ ni.
يا نساء النبي لستن كأحد من النساء إن اتقيتن.
Àwọn obìnrin ni. Irú àwọn obìnrin wọn ni. Ẹ wá wo nǹkan tọ́lọ́wọ́n bá sọ nípa wọn. Lastuna ka ahadi mina nisa.
من النساء.
لستن كأحد من النساء إن اتقيتن.
Ẹ̀kọ́ kan nu àwọn obìnrin tá ànábì fẹ́. Ọlọ́run láàní fi wé kankan nu àwọn obìnrin tí ń bẹ láyé. Ẹ̀ ṣe ẹnikẹ́ni. Bọ́kọ bá kú fẹ́ lòmíì yóò ṣùpó. Bọ́kọ bá kú fún yóò lọ́kọ mi mọ̀. Àmọ́ Bá nàbí bá kú fọ́kàn náà obìnrin wọn ni ọkàn wọn ẹnìkan ò ní fẹ́ wọn mọ́, wọ́n wà bẹ́ẹ̀ lọ́jọ́ àlùkìyámà.
يا نساء النبي لستن كأحد من النساء إن اتقيتن فلا تخضعن بالقول فيطمع الذي في قلبه مرض.
Ẹ̀yin obìnrin. Ẹ tún wá rí wọn, ọ̀rọ̀ tí ó gbọ́dọ̀ máa jáde lẹ́nu wọn, Ọlọ́run tún fẹ́ wọn sí. Àwọn obìnrin tí ò gbọ́dọ̀ sọ̀sọ́kísọ wọn náà ẹ̀ wà nàbí Muhammad.
فيطمع الذي في قلبه مرض.
Wọ́n á wọn ọ̀rọ̀ ẹnu wọn, wọ́n aṣọ ẹnu wọn nípa gbogbo tí wọ́n bá ń sọ.
وقلن قولا معروفا.
Ànábì àtúmọ̀ gbàmọ̀ràn lọ́dọ̀ wọn. Ńgbà tá ànábì kó èèyàn bí ọgọọgọ́rùn mẹ́la tó kó wọn lẹ́yìn tí wọ́n ní kí wọ́n lọ ṣe umura. Ibi umura náà ni wọ́n ń lọ. Ńgbà tí wọ́n dé àárín ọ̀nà, wọ́n ń wo Mákà ránṣẹ́. Àwọn ará Mákà bá pọ̀ pé wọn ò ní wọlé, kí wọ́n dúró ní àárín ọ̀nà. Nígbà tí wọ́n ní kí wọ́n dúró láàárín ọ̀nà tó wáyà, ó wà di wípé àà èyí ti rí kààrà Usmanu lọ sí sọ́dọ̀ wọn, àwọn Kùrẹ́ṣì. Ó ṣeé ṣe tí Usmanu bá lọ bá wọn sọ̀rọ̀ kí wọ́n gbà. Usmanu wá lọ, ó pẹ́, ìjọ ilẹ̀ ṣú, Usmanu dé títí dijọ́ kejì. Ńgbà tọ́wọ́ rẹ̀ lẹ́ tó, gbogbo ẹ̀mí àwọn tó tẹ̀lé Ànábì Muhammad, ẹ̀mí wọn bẹ̀rẹ̀ sí ní rò wípé wọ́n ti pa Usman.
Sallallahu alaihi wasallam.
Ẹ̀mí wọn bẹ̀rẹ̀ sí rò pé wọ́n ti pa Usman. Lára wọn ò bá gbà á mọ́. Àárín ìjọ ẹsẹ̀mọ̀ tá a ti wà láti ẹ̀wọ̀nà ibi tí wọ́n ti kúrò tó jìn, àwa rìn dáàrin ọ̀nà kan àdébi tá a lọ. Ẹ̀yin náà wo àwọn tí wọ́n ń gbèrò Mákà ló lè yé sí.
Inshallah.
Kẹ́kọ́ èrò kẹ́ni ẹ̀ ń lọ bí báyìí, kẹ́ máa débẹ̀, èrò ló ti pọ̀ lérí yìí. Eléyìí ó sọ̀rọ̀ níbi, tọ̀hún sọ̀rọ̀ lọ́hùn. Àárín ìjọ kì í pẹ́ dàrú. Ànábì bá ń sọ fún gbogbo wọn wípé ṣé bí a lè lọ ni, ẹ jẹ́ kí á kẹ́nìkọ̀ọ̀kan kó fá eré ẹ̀, ká sì du ẹran wa.
Sallallahu alaihi wasallam.
Tá a bá du ẹran, ká padà sẹ́yìn, ká máa lọ sí Màdínà padà. Ara àwọn sàábé Yorùbá pé a kúrò lódìdí Màdínà, ó sì pé Ọlọ́run ọba rán iṣẹ́. Ọlọ́run ọba rẹ tó rán iṣẹ́ náà kò lágbára àti ràn wá lọ́wọ́ ń bì ká máa wo Mákà ránṣẹ́, ká má wàá lè wọlé. Rárá, wọn gbà, pípọ̀ wọn ò gbà. Kíní ni wá sọ ànábì, ànábì wọlé.
Sallallahu alaihi wasallam.
إنا فتحنا لك فتحا مبينا ليغفر لك الله ما تقدم من ذنبك وما تأخر ويتم نعمته عليك ويهديك صراطا مستقيما وينصرك الله نصرا عزيزا.
Bàtà ànábì wọlé, Umu Salama ó ka ìbànújẹ́ kan lójú ẹ̀. Bí wàá sọ fún ànábì pé kí ló dé?
Sallam.
Ànábì wá ròyìn fún wípé àà báwo gbogbo ń tà ń sọ fún wọn kí wọ́n jẹ́ ká fárí, èyí tá a bá débí náà ò burú, ká jẹ́ ká fárí, kẹ́nìkọ̀ọ̀kan mú ẹran ẹ̀ kó pa á ká máa lọ. Umu Salama ní òun ohun tó ṣe, tó o bá padà bọ́ta nísì, má bá èèyàn kan sọ̀rọ̀ pé ẹni tí ń fárí kó fárí tiẹ̀ fún ẹ. Tó bá ilé fárí tiẹ̀, kó mú ẹran rẹ kó du, má bá èèyàn kan sọ̀rọ̀. Tó o bá ti lè ṣe, ẹnìkọ̀ọ̀kan wọn ó ṣe tiwọn náà bẹ́ẹ̀.
لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا.
Àwọn obìnrin wà ní.
النبي لستن كأحد من النساء إن اتقيتن فلا تخضعن بالقول فيطمع الذي في قلبه مرض وقلنا قولا
معروفا.
Má fojú tírí obìnrin rẹ.
يا نساء النبي من يأت منكن بفاحشة مبينة يضاعف لها العذاب ضعفين وكان ذلك على الله يسيرا.
Má fojú tírí obìnrin rẹ. Gbà má fọ̀rọ̀ lọ. Ó ṣeé ṣe kó já sí pé ọ̀rọ̀ tí ó jáde lẹ́nu ẹ̀ ó rọ́nà àbáyọ. Ǹgbà tá ànábì fọ̀rọ̀ lọ Umu Salama, ó gbàmọ̀ràn lọ́dọ̀ ẹ̀. Ìmọ̀ràn ni ìlànà bí lò. Ǹgbà tá ànábì bọ́ta tó fárí tó bọ́ta tó dú ẹran tiẹ̀, ẹnìkọ̀ọ̀kan wọn, ẹnìkọ̀ọ̀kan bá bẹ̀rẹ̀ sí, ẹnìkọ̀ọ̀kan pé alábẹ́ ni wọ́n bẹ̀rẹ̀ sí fá erí fún ẹnìkọ̀ọ̀kan wọn. Wàhálà ni bó ṣe lọ nìyẹn. Kò pẹ́ jọjọ, Usmanu tá a rò wípé wọ́n pa tẹ́lẹ̀ ni Usmanu bá ń bọ̀, ní bá ń bọ̀. Gbogbo èèyàn wá súnmọ́ Usmanu pé a rò pé wọ́n ti pọ́ ni, a rò pé wọ́n ṣe bákan fún ẹni. Ó ní rárá, ìrìn náà ló pọ̀, ọ̀rọ̀ tá à ń sọ náà ló pọ̀, èyí sì ń fẹ́ pé kí n mú làbárì tó dáa wá fún yín. Sábàbí eléyìí iná ló jẹ́ kí n padà, kí n pẹ́ fi wá. Kọ́lọ́wọ́n ọba kó bá wa fi àlùbáríkà sí.
Àmín.
حياك الله.
Obìnrin èyí tó kù tó tún bímọ fún ànábì Yẹhudi, òun náà ni Maria Alqibtiya. Òun nìkan ló bí Ibrahim fún Ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Obìnrin míì kò tó bímọ fún. Ànábì ò sì wá fẹ́ àwọn obìnrin nítorí wípé bóyá ó fẹ́ràn obìnrin ló fi fẹ́ eléyìí. Nígbà tó tún yá Ọlọ́run tó tún fẹ́ sọ fún pé má tún fẹ́ èèyàn kan mọ́ lẹ́yìn gbogbo àwọn èyí tó tún fẹ́, Àlùkùránì tó wá bẹ́ẹ̀ láti wá sọ fún pé ó tún dà bẹ́ẹ̀. Àwọn ìyá wa náà, ìwọ náà tó ń wò mí nínú ilé rẹ lásìkò yìí, ṣe tíráì kó dàbí à tó o bá lè rí bíi tiwọn, àmọ́ ṣe gbogbo agbára kó lè súnmọ́ wọn, kó lè pawọ́lé wọn, nítorí àwọn obìnrin ni pàtàkì jùlọ ẹ̀yin ìyàwó àfà, kárí pé ìyàwó àfà àá wọn náà tó o bá lè dàbí àwọn ìyàwó ànábì Muhammad, ìyàwó àfà ni ẹ fọgbọ́n sí díẹ̀.
Ọkọ ẹ bá fẹ́ yàwó ló bá yọ àdá.
Máyọ̀ àdá ẹ gbà gbà pé bẹ́ẹ̀ ni bí ṣe máa ń lọ iná ní lọ ni. Kọ́lọ́wọ́n ọba kó bá wa fi àlùbáríkà sí èyí tá a gbọ́ àtèyí tí ẹ tún máa gbọ́. Gbogbo àwọn tí ń mójútó iléeṣẹ́ yìí, lọ́dàkùn ọlá wọn jẹ́ kó máa ròkè.
Àmín.
Gbogbo àwọn ẹni tí ń dá sí ètò pẹ̀lú owó ni àtagbára wọn, ọlọ́dàkùn má dá wọn dẹ̀yìn o.
Àmín.
Ọlá la ilaha illallah, ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run.
حياك الله تعالى أبقاك
Allahu ta'ala.
حياك الله تعالى.
Abqaka Allahu ta'ala.
Sheikh Jamali Ali Khalifa.
Hayaka Allahu ta'ala.
Sheikh Jamali Ali Khalifa.
Abqaka Allahu ta'ala.
حياك الله تعالى.
Abqaka Allahu ta'ala.
حياك الله تعالى.
Abqaka Allahu ta'ala.
Sheikh Jamali
Ali Khalifa. Abqaka Allahu ta'ala. فسبحانك اللهم وبحمدك.
نشهد أن لا إله إلا أنت نستغفرك ونتوب إليك. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله.
ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله